Ẹ̀rín pa mí láàárọ̀ yìí, ẹ̀rín la bá wọlé. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ rí pé mi ò lè title program yìí torí oríṣiríṣi là ń rí lórí péjì wa. Ẹ jọ, ẹ máa bá mi lọ sórí app mi. Kò ní jẹ́ gbogbo ìgbà ló máa jẹ́ Facebook ni màá máa lò, torí mo notice wípé àwọn kan tí ọwọ́ ti pọ̀ gan lórí péjì yìí. Ọpẹ́lọpẹ́ àwọn engineer tó lọ́n fi kẹ́ mi láàárọ̀ yìí láfi lè rí program kékeré yìí ṣe. So ẹ jọ, ẹ máa bá mi love and like, ẹ dẹ̀ máa bá mi share. A ní sọnù lágbára Ọlọ́run, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹ rí topic tí mo lò láàárọ̀ yìí, topic yẹn ni "The hidden secret that may lead to another agenda". Mo ti kọ́kọ́ sọ àwọn kankan. Tẹ́ bá wà àwọn kan tí mo ti ń type, tí mo ti ń post, mo ní "The secret many people don't know about Ìlọrin", "The secret many people don't know about Ìlọrin". Ẹ bá tiẹ̀ jẹ́ kí n sọ mind mi kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní bring page yẹn, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní report page yẹn. Àmẹ́yẹbọ̀ lápò ẹ ní pupa ni. Kí ló dé tẹ́ ẹ farabalẹ̀? Báwo lẹ ṣe mọ̀ pé pupa ni? Ẹ jẹ́ kí n land. Èmi máa ń sọ kinní kan fún yín: èmi ò wá fún ìjà tàbí láti máa tọ́ àwọn àgbààgbà tàbí láti máa borúkọ àwọn èèyàn jẹ́. Ohun tèmi wá sórí social media fún is to enlighten my people and to broaden our range, to expand our psyche and to let us know what needed to be known as regarding Yoruba emancipation revolution in a positive way, peaceful way and in a way we will all achieve. Kì í ṣe pé láti wá máa bú ẹnìkan àbí láti wá máa gbèjà ẹnìkan àbí láti wá máa tákù ẹnìkan. So ẹ bá mi note ẹ: Májẹ̀mú Adúláwọ̀ Foundation, aka Tàgbẹ̀tọ́lọ́dẹ Parapọ̀ Welfare Initiative. Nǹkan tá a wà fún ó ní ètò ààbò, àlàáfíà, rírí sí ìgbòkègbodò àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tí wọ́n ti fọmọdé ṣiṣẹ́, tó ti làkàkà pé kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú, ṣùgbọ́n tí wọ́n ti dàgbà, tọ́pọ̀lọpọ̀ wọn ò lè káàkiri mọ́, láti máa bẹ̀ wọ́n wò, láti máa tọ́jú wọn, láti máa béèrè fún àdúrà wọn àti ìlànà wọn lórí ọ̀nà tí ìran Yorùbá lè gbà láti tẹ̀síwájú. Nǹkan táwa dúró lé lórí nìyẹn. Anything more than that, you will not find me there. Now, coming back to hidden secret, hidden agenda. Àwọn flagger náà ló tún ń pè wá yìí sí. Kí ni gbogbo eléyìí báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má tí pè mí sìn, ẹ má tí pè, ẹ má tí pè mí sìn, ẹ ní sùúrù. Now, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ilẹ̀ ta ní nílẹ̀ Yorùbá kí n tó wá sórí ọ̀rọ̀ Ìlọrin àti Ta lọ́lọ́run. Àwọn ilẹ̀ wa nílẹ̀ Yorùbá àti àwọn ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá, our religion and our lands. Ní Nàìjíríà, ẹ̀sìn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ni wọ́n mú ti àjò wá, ṣùgbọ́n ẹ̀sìn tó wá gbilẹ̀ jù ní Nàìjíríà of today, even in Yorùbá land of today, mẹ́ta ni. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀. Number one, ìṣẹ̀ṣe. Number two, Islam. Number three, Christianity. Àwọn ẹ̀sìn wọ̀nyí ní adẹ̀ ní ilẹ̀ fún. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí la ní ilẹ̀ fún, ló ní location tiwọn, ló ní ìlú ìbílẹ̀ tiwọn, ló ní boundary tiwọn tá a dẹ̀ gbọ́dọ̀ kíyèsí. Now, ẹ̀sìn ìṣẹ̀ṣe, gbogbo wa la mọ̀ wípé Ilé Ifẹ̀ ló pọ̀ jù sí. Bí ìṣẹ̀ṣe ṣe wá pọ̀ sí Ilé Ifẹ̀ yẹn, ẹ ṣàkíyèsí wípé tẹ́ bá dé Ìlọrin, Islam ó gbilẹ̀ síbẹ̀. Mo ṣe àwọn findings kọ̀ọ̀kan nípa ilẹ̀ Yorùbá wa yìí. Ibo ni Christianity Ló lè claim bí ibi tó gbà dìde, bó ṣe jẹ́ wípé Islam claim páwọn gba Ìlọrin dìde. A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú, àwọn wòlíì ńláńlá, wọ́n dìde ní area Èkìtì mọ́ Iléṣà, àwọn bàbá Babájídé, àwọn bàbá Babalọ́lá àǹkó, àwọn bàbá Orímọládé, Èkìtì, Ìkàrẹ́, Àkókó mọ́ Iléṣà. But when we are talking about ibi tí wọ́n ló gbà jáde ní Nàìjíríà, à ń gbọ́, a sì ń ṣàwọn findings wa wípé Abẹ́òkúta ni. Wọ́n jẹ́ kó yé wa wípé wọ́n ti kọ́kọ́ lọ sí Benin. Ìfọ̀kànbalẹ̀ Ọlámilékan, ẹ ṣe. Wọ́n ní ẹ bá mi ṣí àkíní, ẹ jọ̀ọ́, ẹ bá mi try bẹ́ẹ̀ sí, ẹ má jẹ́ kí wọ́n flag wa. Wọ́n ń ṣe oríṣiríṣi pẹ̀lú page mi. Ẹ̀rẹ̀ wọn kí màálù tí ò ní rù ní mí, Ọlọ́run ló ń lè ṣe fún. So ẹ jọ̀ọ́, ẹ bá mi try, ẹ bá mi share, ẹ bá ṣe lè share, ẹ bá mi ṣe àwọn kan tí ẹ bá lè bá mi ṣe sí. Bàbá Ìfọ̀kànbalẹ̀ Ọlámilékan, thank you very much. Now, bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, à ń gbọ́ pé Abẹ́òkúta ni wọ́n wọlé sí. Wọ́n ti kọ́kọ́ lọ sí Benin City, wọ́n ò rí bí wọlé sí nílùú Benin. Ìgbà tí wọ́n ò rí bí wọlé sí nílùú Benin, wọ́n padà. Ìyẹn àwọn missionary yẹn, for decades, for several months, for several months, kìíní yẹn ń dún, for several months ní and years ni wọ́n tún lọ fi padà ṣe assignment wọn kó tó lè padà wá sí Nàìjíríà through Abẹ́òkúta. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n lọ gba Badagry wọlé. Badagry náà lọ gbà kó àwọn èèyàn jáde. Now, bí àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe wá gbalẹ̀, bó ṣe wá gba àyè, ó yà wá lẹ́nu wípé àwọn kan múra sí ẹ̀sìn wọn jura wọn lọ, pàápàá jùlọ ká sọ̀rọ̀ nípa Islam for today. Kò yí ọ̀pọ̀lọpọ̀ technique táwọn Islamist lò láti gbalẹ̀ tó bọ́ ṣe gbalẹ̀ yẹn, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ farabalẹ̀ láti wádìí kí ló dé táwọn people fi gbalẹ̀ tó yìí, kí ló dé tó fi pọ̀ tó yìí, ọ̀nà wo ni wọ́n gbà. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣetán àti wádìí ẹ̀ out of love, nínú ìfẹ́. Ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ kàn bẹ̀rẹ̀ sí ní ṣe pàákìràkìtà lórí ọ̀rọ̀ Islam, bí ìlara, bí ìjà, bí àrankàn, bí òwe, bí ìtẹ̀m̀bẹ̀lẹ̀kún lọ́pọ̀lọpọ̀ fi ń wo Islam. Kérúbù lèmi, CAC lábí mi sí. Ìrìn àjò mi, ìrìn àjò nínú ayé ló jẹ́ kó yé mi pé aláṣọ funfun ni mí. Ibi tó bá ti ń wọṣọ funfun ni kí n máa wà. Now, mi ò kí ń ṣe Islamist, I'm not a Muslim, but there are some things I have to defend for peace to reign in my community, in my generation and in our dispensation. Níwọ̀nba priority tọ́lọ́run bá hand over fún mi. Now, mo sọ, mo ní àwọn ènìyàn kan káràmásìkí ẹ̀sìn wọn ju àwọn ènìyàn kan lọ. Mo bẹ̀rẹ̀ lórí Islam. Àwọn Islam káràmásìkí ẹ̀sìn Islam débi wípé wọ́n fààyè gba Arabic training. Bí Christianity ṣe strong tó, bí agbára Ọlọ́run ṣe pọ̀ ńbẹ̀ tó, bí wọ́n ṣe ń fi ohùn tó fi ń lajú afọ́jú, tó fi ń gbé arọ rìn, tó fi ń jí òkú dìde nínú Christianity tó dẹ̀ rí, èmi ò tí ì gbọ́ rí wípé níbikíbi ní Nàìjíríà wọ́n ní school débi wípé, mi ò sọ theology o, theology wà o, but débi pé pure Hebrew language ni wọ́n fẹ́ máa treat tàbí tó fẹ́ máa teach, báwọn mùsùlùmí ṣe jẹ́ pé wọ́n fàyè gba pure Arabic studies. Now, these are the avenues tí wọ́n lò tí wọ́n fi pọ̀ bó ti bẹ̀rẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní struggle. Báwo ni iṣẹ́ àwọn òṣè ní já sásán? Báwo ni làkàkà ìgbòkègbodò Àti ìsárésọ̀tún àwọn baba ńlá wọn ò ṣe ní waste, tí wọn ò ṣe ní rubbish ẹ̀ fáwọn. Òun ló fa many things tó fi di wípé àwọn èèyàn àríwọ̀n bẹ́ẹ̀ ni pé wọ́n ń jà fún Islam. Wọn ò fẹ́ kí ìlàkàkà wọn ọjọ́ pípẹ́, wọn ò fẹ́ kó jóná, wọn ò fẹ́ kó bàjẹ́. Tó bá dẹ̀ rí ẹnikẹ́ni tó fẹ́ bàjẹ́ tàbí tó fẹ́ tàbùkù ẹ̀, wọ́n ṣetán láti bàjà pẹ̀lú gbogbo nǹkan tó ní. Òun ló fa ọ̀rọ̀ ọ̀rẹ́ mi, brother wa Títa Lọ́lọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Now, before I proceed further, mo fẹ́ correct kinní kan láti máa sọ wípé wọn ò ṣetán láti release Ta Lọ́lọ́run. Ọ̀rọ̀ yẹn ò fi taratara jẹ̀ níhùn, ṣùgbọ́n ṣá, ó fẹ́ fara pẹ́ òótọ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló fà á tí mo fi sọ pé kò jẹ́ níhùn, ṣùgbọ́n ó fẹ́ rí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan? Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń béèrè pé ṣé wọ́n fẹ́ pa Tani Ọlọ́run ni? Because àwọn èèyàn méjì kan wà, tọ́rọ̀ wọn bá ti dé court, wọn kì í jẹ́ kí wọ́n bọ́. Is either kí wọ́n pa wọ́n tàbí kí wọ́n waste gbogbo time wọn láyé kó tó fi wọ́n sílẹ̀. Number one, àwọn tó bá ti jẹ́ prisoner of religion or àwọn tó bá ti jẹ́ dispensational activist, àwọn tó bá ti jẹ́ pé wọ́n ń jà fún ìran wọn tàbí àsìkò wọn, tó bá ti lè rí wọn mú, wọ́n máa ń fẹ́ waste time wọn, wọn kì í fẹ́ fi wọ́n lẹ̀ tí gbogbo orun orí wọn á fi di funfun, tásìkò wọn á fi lọ, tó fi lè rí nǹkan ṣe láyé mọ́. Mo dẹ̀ ń sọ kíní kan, ìdí tí a ò fi ní gbà wípé kí ogun ẹ̀sìn, ogun ẹlẹ́yàmẹ̀yà pé kó gbérí nílẹ̀ Yorùbá, ara ìdí tí a ò fi ní gbà, tá dẹ̀ fi ń ṣàdúrà, tá dẹ̀ fi ń sáré sọ̀tún lọ́sì, òun ni wípé every hundred hundred years, tipẹ́tipẹ́ ni àwọn ìran àgbáyé kan ti wà níkọ̀rọ̀. Wọ́n lórúkọ bọ̀, mi ò fẹ́ dárúkọ. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹni ẹ̀mí, tẹ́ bá jẹ́ olóye, ẹ máa bá mi rìnrìn àjò. Wọ́n lórúkọ tó ń lò. Kò dẹ̀ sí institution tí ẹ dé, kò sí organisation tẹ́ dé, kò sí religion body tẹ́ dé tẹ́ ní bá wọn. Wọ́n lórúkọ tó ń lò. Wọ́n dẹ̀ ní àwọn tó ń ṣiṣẹ́ army tó lóyìnbó ń pè ní spy or emissary nínú gbogbo religion tó ń bẹ káàkiri àgbáyé. They are all over the place. Every hundred hundred years ni wọ́n máa ń lo ète bí ayé ṣe máa parẹ́, bó ṣe máa payé rẹ́. Every hundred hundred years ni wọ́n máa ń ṣe. Wọ́n máa ń lo àrùn. They used to use secret nuclear weapons. Ìgbà míì wọ́n lè fẹ́ oríṣiríṣi sínú afẹ́fẹ́ débi pé kọ́lẹ́rà máa gbalẹ̀. Wọ́n lè fẹ́ oríṣiríṣi sínú afẹ́fẹ́ débi pé ìgbóná àgbáyé, just to make sure pé wọ́n depopulate àwọn èèyàn, torí pé wọ́n máa ń like láti rewrite story. Àwọn àjọ àgbáyé tí mò ń sọ yìí, mi ò ní júwe wọn ju bí mo ṣe ń sọ yìí lọ, kó máa yé ẹ̀yin olóye tẹ́ bá ń tẹ̀lé mi. Iṣẹ́ wọn ni pé kí wọ́n máa ṣiṣẹ́ lórí history, kí wọ́n máa ṣiṣẹ́, kí wọ́n máa rewrite story láti máa confuse àwọn èèyàn. Ẹ jọ n fẹ́ kẹ́ kánjú, ẹni sùúrù. Ẹnjíníà mi mò ń bẹ̀, torí àwọn kíní burúkú yìí wọ́n mìíní wá gan, ọlọ́dẹ máa mìíní àwọn náà. Wọ́n máa ń fẹ́ make sure wípé nǹkan táwọn bá gbé kalẹ̀, yálà lórúkọ ẹ̀sìn tàbí lórúkọ ìrìn àjò ètò ìṣèlú, wọ́n máa fẹ́ kó jẹ́ pé tiwọn ní final. Láwọn ìjọ agbára àgbáyé tí mò ń sọ yìí, ẹni tó bá lójú ẹ̀mí, tó bá létí inú, tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ nìkan ló lè get wọn. And they are working against the blacks, particularly the Yorubas. Tá bá sọ pé black, ipa kékeré kọ́ ni Yorùbá kó, but wọ́n fẹ́ kí Yorùbá máa sùn, wọn ò fẹ́ kí Yorùbá jí, torí iṣẹ́ ibi tó fẹ́ ṣe. You can imagine, wọ́n ní ká máa ṣe Christianity, ká máa ṣe Islam, ká gbàgbé nǹkan tó jẹ́ divine history, divine mandate títí ìran wa nílẹ̀ Yorùbá. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ ogun lọ́dọ̀ títí wọn. Wọn ò lọ gbé Bible jáde, wọn ò lọ gbé Quran jáde, wọn ò bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà. Ìbọn, àwọn weapon tó jẹ́ pé Ó lè pa odidi abúlé run láàrin ìṣẹ́jú 2 ni wọ́n lọ ń kó jáde. Talking about Israel and Palestinian war tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣètì tó lè gọ́ọ̀gù kórè. Ok, tó bá sọ wípé káwa máa gbàdúrà, ká máa gbàwẹ̀, tí wọ́n ń dọ́ọ̀lù àwa, táwọn wá ń lo weapons ńláńlá bẹ́ẹ̀ yẹn lórí kí lọ́dẹ̀ fi ń dọ́ọ̀lù wa lórí religion, tí a ò wá sọjí ó níbi táwọn people yìí ṣe ń lọ pẹ̀lú wa, tó bá ṣe tán pẹ̀lú ra wọn, táwa náà tún wá ń bára wa jà, ṣe rí pé wàhálà wà ń bẹ̀. Ìdí tèmi fi jáde nìyẹn wípé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ẹ jẹ́ ká sa gbogbo ipá ta bá lè sà láti free man yìí, torí pé àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọ́n ń push matter yẹn, tí wọ́n fẹ́ jẹ́ kó di intertribal war and religious war, tọ́lọ́wọ́ dẹ̀ ní fún yín ṣe. Now, question tọ́pọ̀lọpọ̀ ń béèrè pé ṣé náà ṣọ́ fẹ́ pata lọ́lọ́run ni? A lọ sí Ìlọrin, a bẹ̀bẹ̀, a dé ọ̀dọ̀ àwọn àgbààgbà tí mi lè máa dárúkọ, a dé ọ̀dọ̀ àwọn àfáà ńláńlá, àwọn àfáà tó nítumọ̀ nílùú Ìlọrin. Wọ́n jáde sí wa, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n làwọn gbẹ̀bẹ̀ wa. A dẹ̀ rápẹrẹ pé wọ́n show love níwọ̀n bá tágbára wọn gbé, pé àwọn gbẹ̀bẹ̀ wa. Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, nǹkan méjì kan ló ṣe mí ní kàyéfì tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ fura sí. Ìjọ tí wọ́n kọ́kọ́ sọ wípé ọ̀rọ̀ Ta lọ́lọ́run fẹ́ lójútùú gbàrà, pé tó bá ti lè dé kóòtù ńjọ́ yẹn o, wọ́n máa gba bail ẹ̀ láti jẹ́ kó lọ máa jẹ́jọ́ láti ilé, tó bá dẹ̀ possible kó lọ bẹ̀rẹ̀ sí ṣe processing letter apology ẹ̀. Bọ́ ṣe ń gbé bọ̀ ní court, mọ́tò tó ń gbé bọ̀ níjọ́ yẹn ó l'accident. Àwọn mẹ́rin ló wà involve. Àwọn tó wà involve púpọ̀ gan. Àwọn mẹ́rin ló kọ́kọ́ dákú náà, táwọn èèyàn ti gbàgbọ́ ti kú. Later la tún gbọ́ pé àwọn mẹ́rin yẹn ò kú o. Ìjọ tí wọ́n kọ́ fẹ́ free bọ̀bọ̀ yẹn nìyẹn, pé kó má kó tiẹ̀ kó n prison, kó máa lọ sílé, kó máa wá jẹ́jọ́. Ẹ̀ ń sọ wípé kínní kì í ṣe religious war lẹ́pẹ́ ẹni, wípé defamation of character, blackmailing people's image òun ni ẹ kọ́kọ́ pè. But along the line, àwọn èèyàn kan ń rúgi síná tí mi ò fẹ́ máa dárúkọ. Àwọn èèyàn kan gbé ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó tó lè tún máa mú kínú máa bí àwọn tí wọ́n ní orúkọ tí ọ̀gbẹ́ni yìí tó tákù, tó lè má fẹ́ jẹ́ kí case yẹn wálẹ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, apàrokò, apàrọwà, a sọ̀rọ̀ lọ́tún, a sọ̀rọ̀ lọ́sì. Àwọn tó ń sọ̀rọ̀ ìbínú yìí, wọ́n reduce ẹ̀. Àwọn àfáà náà, wọ́n làwọn ṣe ìforíjì. Mo dé ọ̀dọ̀ bàbá mi, bàbá dáadáa yẹn, ẹ rán mi létí, bàbá òkúta gidi. Mo dé ọ̀dọ̀ bàbá wa Sheikh Sakama. Mo dé ọ̀dọ̀ bàbá wa President Ògo Ìlọrin, bàbá Sheikh Muri Bariga, àwọn àfáà ńláńlá. Mo dé ọ̀dọ̀ àwọn, mo róore ọ̀fẹ́ láti rí bàbá mi àfáà ńlá Sheikh Aribidesi àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Ìlọrin sí mi ò lè máa dárúkọ, láti mọ kí ló ń ṣẹlẹ̀, kógun má padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ́ì. Mo gbé àwọn ìgbésẹ̀ kan, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n welcome wa. Mi ò gbàgbé yín o, bàbá mi Ayọ̀kù Atamátì, ẹ kú gbìyànjú tẹ́yìn náà ṣe. Now, question àwọn èèyàn ni pé ṣé wọ́n fẹ́ pa ni? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀bẹ̀ tá a bẹ̀ yìí, ó yà wá lẹ́nu wípé wọn ò tí ì fi sílẹ̀. Now, kó tó wá di wípé wọ́n promise pé a máa rí àpẹẹrẹ wípé ó ti rí ìdáríjì gbà, kó tó dìgbà yẹn, ìjọ́ kìíní tí wọ́n fẹ́ fi sílẹ̀, accident ṣẹlẹ̀ tó mú ẹ̀mí èèyàn lágbèdè méjì ayé àtọ̀run, tí ò ń ṣe nìkan, tí ò ń ṣe ní méjì, ẹni bíi mẹ́rin. Wọ́n fà yẹn lọ, wọ́n fà yẹn bọ̀, wọ́n fà yẹn lọ, wọ́n ní kọ́ sí wọ́n lẹ́jọ́ òṣèṣe mọ́, wọ́n lọ ti dá padà sílé, wọ́n ọ̀rẹ́jọ́ yẹn ṣe ń jọ yẹn. After that time, mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan kan o, ẹ̀yin ènìyàn. After that time, òun ló di wípé àwọn kan tún lọ jáde, wọ́n tún sọ̀rọ̀ bínú, but àwọn àfáà yẹn, wọ́n ṣòwò maturity láwọn area kan, wọ́n ò gbé sójú pé Àwọn èèyàn tó ti sọ̀rọ̀ bínú sáwọn, wọn ò lé, wọn ò point finger sí anybody, but ohun tá a kàn rí tí wọ́n ṣe ni wípé wọ́n faraya pé aláàfẹ́ parí ẹjọ́, ẹ tún lọ sí high court. Kí lẹ tún lọ ṣe ní high court? Gbogbo ọ̀gá ọlọ́pàá, ọba, emir wa nílọrin, àwọn ọ̀gá wọ́dà ẹlẹ́wọ̀n and all that tí àwọn èèyàn Ta lọ́rùn tún gbé lọ sí high court míì lẹ́kọ̀ọ́ yìí, kí lẹ fẹ́ káwọn ṣe lórí ẹ̀? Ẹ̀yin lẹ ń bẹ̀bẹ̀ pé ẹ fẹ́ kíjà tán, ẹ fẹ́ kógun mi. Ẹni tẹ́ ń bá bẹ̀bẹ̀, àwọn kan láàrin yín tún lọ jáde, wọ́n tún lọ gbé ẹjọ́ ẹ̀ lọ sí kóòtù ńlá lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ pé gbogbo lórí àwọn pátápátá, dé lórí ẹ̀sìn, dé lórí ìlú, lórí matter yẹn. Ok, kí la fẹ́ ṣe báyìí? A bẹ̀rẹ̀ sí ní solicit pé ẹjọ́ kí ẹjọ́ ti high court Èkó, ẹjọ́ kó wálẹ̀. Now, ẹ má gbàgbé, ẹni tó bá ti jẹ́ prisoner of religion or activist of a sect, tó bá ti mú wọn, wọn kì í fi wọ́n sílẹ̀ o. Èyí tó bá bọ́, àdúrà tó àdúrà ni o. Orí ọ̀fẹ́ ló dẹ̀ rí gbà, mi ní parọ́ fún yín. Now, ṣé kò ń ṣe pé wọ́n ti wá fẹ́ sọ ọ̀rọ̀ pé defamation of character, wọ́n ti wá fẹ́ sọ di ọ̀rọ̀ religious war báyìí? Tó bá dẹ̀ ti di ọ̀rọ̀ religious war, is no more under the matter of character defamation, ó ti di religious defamation. Tó bá dẹ̀ ti di bẹ́ẹ̀, ẹjọ́ yẹn máa fẹ́ kúrò ní Ìlọrin nìyẹn. A fẹ́ lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ọ̀gá wọn nínú Islam, a fẹ́ máa lọ sí Sokoto, a fẹ́ máa lọ sí kọ́tó wí kọ́tó fọ́, ó lè máa wọlé Àràbù lọ, ó lè máa wọ Saudi lọ. Ohun tó wá dẹ̀ ti mú kọ́ gbé èèyàn dérú Saudi yẹn, kọ́ gbé case èèyàn dérú Saudi yẹn pé ó dáná sun Quran, ah, ó lágbára o. Mò ń wo program kan tí yóò dàbẹ́ ni pé Sheu Fulani tí wọ́n gbé jáde, Sheikh Fulani, mi ò mọ bó ṣe máa ń pe appellation àwọn leaders wọn yẹn, tí wọ́n sọ wípé ah, nínú Sharia, tí Sharia bá gbàyàn mú, kò sí ìdáríjì o. Tẹ́yìn kan bá ṣe sọ pé ẹ̀wọ̀n oṣù 3, ẹ̀wọ̀n ọdún 1, ẹ̀wọ̀n ọdún 6, Sharia lè ní kó lọ pa, kó lọ gé orí ẹ̀, pé kò sí orí ìdáríjì. Now, ṣé level yẹn ni wọ́n wá fẹ́ gbé ọ̀rọ̀ Ta lọ́lọ́run lọ nísìnyí ni? Ó níbi tí mò ń bọ̀rọ̀ bọ̀. Number one, tó bá gbé lọ sí level yẹn, ó máa sọ ọ̀pọ̀lọpọ̀ àáfàá di òpùrọ́, intentional liars. Ló fi jẹ́ pé case eléyìí, ó yí àwa kan wípé ó ti ní ẹ̀tàn nínú, ó dẹ̀ ti ní hidden agenda nínú. But it's just a pity wípé Ta lọ́lọ́run permit ara ẹ̀ lọ́nà kan àbí mi láti jẹ́ kó fẹ́ lo òun fún nǹkan tí ò nítumọ̀, which is a religious war, nípa carelessness, dídá orúkọ àwọn èèyàn. Most of the people tí wọ́n ń dárúkọ àwọn èèyàn, tó ń ná accusing finger, tó ń point accusing finger sójú àwọn èèyàn anyhow, most of them ò sí Nàìjíríà. Ìmí wà citizen ní ìlú òyìnbó ni. Ìmí wà ẹ̀kan wo kó dá wà, ó ń dá ṣe program lórí social media, ó ní body tiẹ̀, ó láwọn ọmọ ogun tiẹ̀ lábẹ́ tó lè fi petition pa ọba kọ́ba àlù tó bá diwọ́. Ìwọ tó wá mọ̀ pé ò tí ì dé level yẹn, má fara wé wọn. Mo dẹ̀ tún fi àsìkò yìí bá ẹ̀yin àfáà mi sọ̀rọ̀ lẹ́yìn tẹ́ sì gbé mímọ́ dání nínú Islam, tẹ́ ẹ̀ sí láàárín àwọn tó fẹ́ kógun ẹ̀sìn ṣẹlẹ̀ tàbí tó fẹ́ gba ilẹ̀ onílẹ̀ torí ẹ̀sìn fáwọn àjèjì èèyàn. Mo fọlọ́n bẹ̀ yín, ẹ jẹ́ k'anybody jó Bíbélì, ẹ jẹ́ k'anybody jó Quran tó bá wọn níbi tọ́rọ̀ dé. Ọ̀rọ̀ yìí ti dàbí ẹni tí wọ́n mọ̀ yìí pé ó ní ìgbónára, nǹkan tó máa ń dùn tínú fi máa ń bí yẹn, wọ́n wá fi ń yan lójú láti lè pé ní wèrè fáwọn èèyàn. So tí ó ní ìgbónára yẹn náà bá wá jẹ́ ọlọ́gbọ́n, tó bá ti mọ̀ wípé ẹ fẹ́ pè mí wèrè àbí ẹ fẹ́ máa fi weakness mi wọn ayé, kọ́ lè sọ mí lẹ́nu, kọ́ lè máa praise ẹ̀yin, kọ́ lè máa pọ́n yín lé, onígbónára yẹn náà á wá tọ́jú ìfúnrara ẹ̀. Wọ́n ní tó bá ń pèèyàn ní abì fúnrara, wọ́n lóun náà á tọ́jú ìfúnrara tó bá dójú àwọn asọnilẹ́nu. Tó bá dàbí òwe, ẹ̀yin àgbẹ̀ bá mi sọ di òwe o. Ṣé Ọ̀rọ̀ táwọn èèyàn ń béèrè, ǹjẹ́ kò máa farajọ òtítọ́? Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mo pe ẹ̀gbọ́n Ta lọ́lọ́run lánàá, mo dẹ̀ record voice wọn bọ̀, mi ò tí ì ní play ẹ̀ ń sìn. Àròtá sojú 2 minutes péré lọ. Mo kàn record wọn, not for evil or for anything big, just pé káwọn tó ń bá mi sọ wípé irọ́ ni ọ̀rọ̀ yẹn kọ́ lè mọ̀ wípé kì í ṣe irọ́. Tẹ́ bá béèrè voice yẹn, màá play ẹ̀ fún yín tó bá yá, torí pé Alfa Alfulani sọ̀rọ̀ wípé wọn ò rí apology letter ẹni tá à ń bẹ̀bẹ̀ fún. Gbogbo yín tẹ̀ ń bẹ̀bẹ̀, tẹ̀ ń bẹ̀bẹ̀, tẹ̀ ń bẹ̀bẹ̀, ẹni tẹ̀ ń torí ẹ̀ bẹ̀bẹ̀, wọn ò rí apology letter ẹ̀. Tó bá jáde tó sọ pé nǹkan lòun rán yín, pé gbogbo yín ẹ̀yà wèrè ẹ̀ ń sínwín, pé ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ńkọ́, kí lẹ fẹ́ ṣe? The same thing, bàbá mi dáadáa yìí, lọ́ọ̀yà US Imam, the same thing táwọn náà sọ níjọ́ tí wọ́n free bàbá Tẹ́dẹ́ tọ́bẹ̀rì case wọn. Ó dàbẹ́ ni pé interviewer yẹn ló gbé wọn débẹ̀ pé ẹ jọ, kí ló máa wá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run báyìí? Ẹ ti free àwọn akẹgbẹ́ ẹ̀. Lọ́ọ̀yà US Imam sọ pé àwọn ò láwọn ò free Ta lọ́lọ́run, pé ṣùgbọ́n up till báwọn ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹni tẹ́ ẹ ní ká free, ṣe báwọn kan ló mú lẹ́tà wá, táwọn rí lẹ́tà wọn, táwọn dẹ̀ dáríjì wọn tó ti lọ yìí. Àwọn ò rí lẹ́tà ẹni tẹ́ ẹ ní pé ká free. Nọ́mbà àwọn fẹ́ ká mọ kinní kan, èèyàn ò lè wà ní kóòtù, I mean, èèyàn ò lè wà lẹ́wọ̀n kẹ́ sọ pé kó ṣe fídíò, kò possible. Torí jọ́ta débẹ̀, bá ṣe wà lẹ́nu ọ̀nà tá fẹ́ wọlé, gbogbo fóònù wa pátápátá ni wọ́n gbà. Ìwọ tó bá lọ mú devices kankan sára, tó bá wọlé, tó bá rí kinní yẹn record, tó bá bọ́ta, tó bá gbé jáde, ah, mo sorry fún ẹ. So báwo ni irú ẹni tó wà ní position yẹn wá ṣe fẹ́ ní orí ọ̀fẹ́ láti ní òun ṣe fídíò pé ẹ jọ̀ọ́, ẹ foríjì wọn? Àfi tẹ bá fẹ́ mọ̀ mọ̀ ràn lọ́wọ́, tẹ bá mọ̀ mọ̀ permit ẹ̀ pé kó ṣe, tó wáyé pé lótìtọ́ lẹ ò bá jà mọ́, tó jẹ́ pé lótìtọ́ ni, kì í ṣe pé torí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn lẹ́tún fẹ́ tọ̀nù ọ̀rọ̀ Ta lọ́lọ́run sí. Tẹ bá ní ó yá, bọ́ síta, ó yá, sọnú ẹ, sọ tinú ẹ, nobody tó fẹ́ fọ́ sí ẹ o. Ṣèbí bákan lẹ ṣe ṣe ti ìyá olóòṣà yẹn, ṣé wọ́n fọ́ sí yín ni? Ṣé wọ́n ṣe kinní kan ni? Ó yá, ẹ sọ̀rọ̀. Ṣé ó possible kẹ́ ẹ ṣe irú ẹ̀ fún Ta lọ́lọ́run báyìí? Ó yá, Ta lọ́lọ́run, àwa la gbé ẹ síbi tó wà tó orí wa fi bú bàbá wa, ó bà ẹ̀sìn wa lórúkọ jẹ́. Ó yá, sọ tinú ẹ, ṣóòótọ́ ló ṣe ló tọrọ àforíjì àbí kógun tẹ̀síwájú? Ẹ tiẹ̀ fún ní breathing space ìṣẹ́jú 2 kí gbogbo ọmọ Yorùbá, kí gbogbo ọmọ Nàìjíríà kọ́ tiẹ̀ gbọ́rọ̀ ti ẹnu ẹ̀ náà pé ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ o, a ti ṣe mistake kan o, ẹ̀sìn wa ò bàjẹ́ o, ẹ̀sìn wa remain ẹ̀sìn wa o, but láti máa dárúkọ, torí pé àwọn kan dárúkọ wa, àwa ò dẹ̀ rí wọn mú, àwa ò sú wọn, àwa gbà fún àlàáfíà, but àwọn ti mú wa báyìí o, torí pé wọ́n la dárúkọ bàbá àwọn. Ẹ jọ̀ọ́, a tọrọ àforíjì, kó tiẹ̀ ṣe nǹkan kan. I don't know, maybe you understand what I'm saying, but position tó wà yẹn, ó lójú ẹni tó lè lọ bá pé kó sọ̀rọ̀ jáde. Làwọn èèyàn ṣe ń béèrè wípé ṣé wọ́n fẹ́ pa Ta lọ́lọ́run ni? Tó bá yẹ pé wọ́n fẹ́ pa nìkan, kúkú sọ̀rọ̀ direct. Ìwà àìtódò tọ̀ sí ni pé kíkọ̀ nǹkan díjú kákèrè díjú, bí ìgbà téèyàn ò mature láti máa sọ pé nǹkan tóun jẹ́ òun jẹ́ nìyẹn. On which way? Wípé nǹkan tẹ́ ẹ mọ̀ pé fẹ́ ṣe, nǹkan tó wà lọ́kàn yẹn tó fẹ́ ṣe, ó fi yẹn sá, ó tọ́jú apá yẹn sẹ́yìn, ó wá ń sọ nǹkan míì láti máa waste time. Tójú bá pa fẹ́rí kò lè ṣe, ìwà burúkú nìyẹn. Under normal circumstances. So àwọn tó ń béèrè pé ṣé ẹ fẹ́ pa ni, ìdí tó ṣe ń béèrè ni mò ń sọ yìí o. So ìgbà tí lọ́ọ̀yà US Imam wọn sọ pé àwọn ò tí ì rí letter of apology, mo tún wá wo broadcast bàbá wa Àlùfùlání náà, táwọn náà ní ẹni tẹ́ ń lẹ́ bẹ̀bẹ̀ fún, ẹni tẹ́ ń sọ pé a ò dáríjì, ẹni tẹ́ ń sọ pé àwọn àáfàá làwọn dáríjì, ó tún ṣe case lọ.
Àwọn ò rí ibi tó ti bọ́ síta fúnra rẹ̀ kó tọrọ dáríjì mọ́ ò pé ibi tọ́rọ̀ dé, a need láti ṣiṣẹ́ lórí area yẹn. Ọ̀nà wo lẹ fẹ́ gbà láti jẹ́ kí ọ̀gbẹ́ni fẹnu ara ẹ̀ sọ nǹkan tó fẹ́? Ìyẹn la fi máa mọ̀ wípé ó deserve láti máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ ẹ̀ lọ àbí kó rí ìdáríjì gbà. Ọ̀nà wo la fẹ́ gbà? Ẹ má gbàgbé o, every prisoners of love don't come out in time. Likewise, the prisoners of religion and the prisoner of separatist or separatism, àwọn tó yára wọn sọ́tọ̀ bí báyìí làwọn jẹ́ nínú ìlú, tó bá ti rí wọn mú, wọn kì í jẹ́ ọbọ̀ lásìkò. La fi gbọ́dọ̀ máa fi ọgbọ́n Ọlọ́run rin gbogbo ìrìn àjò tá à ń rìn. Bíbélì ní Kìrìsìtẹ́nì máa ṣọ́ra, láàrin ọ̀tá ló wà. Mo fàsìkò yí pé bàbá wa, èmi sì ń pè yín. Mo broadcast pásítọ̀ kan lánàá, mi ì fẹ́ dárúkọ wọn, tí wọ́n ní Akéwùgbà Gold kọ́, Akéwùgbà kinní kan ni tó sọ̀rọ̀ sí. Èmi ò sí ń bẹ̀, èmi sì ń rọ̀ yín sà, torí àwa ń gbọ́. Ó ní nípa èso wọn lẹ́ ó fi máa mọ̀ wọ́n. Kò sẹ́ni tó pé o. Àwa ń gbọ́ àwọn wáàsí yín, à ń gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, à ń gbọ́ bẹ́ ṣe ń preach love. Ìyẹn àbá Akéwùgbà Gold, ìyẹn ò ṣe kí bóyá ẹ fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀ àbẹ́ fẹ́ dà lúrú. Tẹ́ bá jáde, irú àwọn bàbá wa, bàbá Ògbómọ̀ṣọ́ yẹn, Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, ṣé bàbá Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, ṣe bí ìṣẹ̀ṣe làwọn náà gbé dání? Bàbá Akéwùgbà Gold, ṣe bí Islam làwọn náà gbé dání? Bó tiẹ̀ jẹ́ pé different different section ló wà káàkiri gbogbo àwọn ẹ̀sìn tá à ń sọ yìí. Even nínú Christianity, section oríṣiríṣi ló wà. Nínú Islam sìn, àwọn kan jẹ́ sùmùrà. Mo láwọn àfáà sùmùrà lọ́rẹ̀ẹ́ dáadáa tí mo gbádùn wọn. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, èmi gbádùn wọn. Àwọn kan wà alfa àlìsúnà, àwọn kan wà àfà àlìsúnà, wọn láwọn àlìsúnà làwọn tàwọn. Àwọn kan wà àwọn àfà oníjàlábí, mo ní wọn lọ́rẹ̀ẹ́ dáadáa tájọ lẹ̀ pọ̀, táà nídìí ká máa pariwo, táwọn náà dẹ̀ ń ṣe normal normal, yàtọ̀ sáwọn olórí burúkú tó ń gé orí kiri, tó ń gé apá kiri o, tó ń gẹ́sẹ̀ kiri, tó láwọn náà àfà. Ọlọ́run fún wa ní ewé àti egbò, ó dẹ̀ dá oríṣiríṣi ẹranko síbẹ̀ tá a lè máa lò tá a bá nídìí ẹ̀jẹ̀ fún ìràpadà, torí inú ilẹ̀ ní gbogbo nǹkan ti jáde wá. Àtèmi àti ẹnu ilẹ̀ láti jáde wá. Tó bá dẹ̀ tásìkò wa tá parí iṣẹ́ wa tá fẹ́ ṣe láyé, inú ilẹ̀ náà la máa padà sí. Tí ó wà dẹ̀ tí ìtásìkò, ṣùgbọ́n tó ń filẹ̀ dà wá láàmú lórí ilẹ̀ tá a ṣe rere, kàkà kí ilẹ̀ fi bèrè ẹ̀jẹ̀ wa, dandan ni pé ká tẹ̀jẹ̀ kan sílẹ̀. Òun ló fà á tó fi jẹ́ pé bó tilẹ̀ nǹkó burú tó fún mùsùlùmí, tó bá ti ku ẹ̀kan lọ́dún iléyá báyìí, á sapá ẹ̀ pé á ọbẹ̀ mi ò gbọ́dọ̀ sílẹ̀. Bó ṣe lè wùn kó jẹ́ pé òun ò ṣe jálàbí, òun ò ṣe sùmùrà, òun ò ṣe kíjìpá, òun ò ṣe ọmọ ọlọ́rẹ, òun ò ṣe tẹ̀bílíkì, bó ṣe lè wùn kó rí, ìgbà léyà yẹn tóṣù yẹn bá ti jáde, tí ò bá ti fi ẹ̀jẹ̀ lélẹ̀, ẹ tún lọ wádìí lọ́wọ́ àwọn tó jẹ́ onímọ̀ Islam gidi, ó máa dùn bí a Ọlọ́run, kí ni mo ṣe ọ̀bẹ sílẹ̀ lọ́dún yìí? Kò ní feel secure. Àṣírí láyé yìí. Irú bàbá kí ó gba gold yẹn, irú àwọn àgbààgbà kérúbù kan náà wà, àwọn àgbààgbà sẹ̀lẹ̀ kan náà wà tí wọ́n gba humanity láàyè, humanity before religion. Tọ́jú ọmọlàkejì ẹ tí yà ń jẹ kó tó sọ pé ó sin Ọlọ́run tó rí. Ṣàánú ọmọlàkejì ẹ, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fọmọlàkejì ẹ kó tó ṣèrànlọ́wọ́ fọlọ́run tó fojú ẹ rí. Ọmọlàkejì ẹ tó fojú ẹ rí, ṣó dáríjì, ṣó ṣàánú fún? Wọ́n dẹ̀ ń tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ń tọrọ àánú lọ́wọ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ń fẹ́ kọ́lọ́run ṣojú ire fún ẹ, wọ́n dẹ̀ ń fẹ́ kọ́lọ́run kó rán áńgẹ́lì ẹ̀ sí ẹ, áńgẹ́lì nínú ènìyàn, ènìyàn nínú áńgẹ́lì, kó lè gbé ẹ lọ sí ìpele tó kàn. Ṣé wọn náà dúró gẹ́gẹ́ bí áńgẹ́lì nínú ènìyàn fáwọn kan? Bó tilẹ̀ òǹkà gbára ẹ kéré tó, bọ́wọ́ eku bá ṣe mọ́ ló ṣe fi ń bọ́jú, bí nǹkan èèyàn bá ṣe tó ló ṣe fi ń wá ẹni tọ́jọ́ máa máa ṣeré ìfẹ́. Ọlọ́run má jẹ́ apọnmi sájáde apẹ̀rẹ̀. So irú àwọn bàbá yẹn, let us they should be able to rearrange these things, because religion ló tó nǹkan téèyàn ń jà fún o. Tí religion bá tó nǹkan téèyàn ń jà fún ni, àwọn Israẹli ò ní lọ gbébọn ìbọn níbi tí Jésù ti jáde wá.
Àwọn Palestine ò ní lọ gbébọn o, wọn ní ju bọ́ǹpù o. Religion náà ni wọ́n fi máa tákù ara wọn o. So níbi tọ́rọ̀ dé nsìn, we need to apply wisdom and know what we are doing. Ẹ máa rántí pé every hundred hundred years ni àwọn ìkà tó pera wọn ní alágbára àgbáyé yìí, bóyá nínú ẹ̀mí, bóyá nípa tara, mi ò mọ̀, mi ò dẹ̀ lè sọ, mi ò dẹ̀ ready àti sọ. Wọn náà máa tú díẹ̀, máa check ẹ̀ fúnra ẹ̀. Àwọn ìkà tó pera wọn ní alágbára àgbáyé, every hundred, ara wọn náà ni àwọn ló ṣiṣẹ́ coronavirus tó jagun lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ló gbé síta. Wọ́n á fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ tó yẹ pé gbogbo àgbáyé pátápátá ló máa mọ̀ lára láti fi eradicate àwọn èèyàn. Àwọn dẹ̀ ti wá nǹkan tó máa fi tọ́jú ara wọn. Wọ́n wá ní ẹ Ọlọ́run ti pa ayé rẹ́, ayé tuntun bẹ̀rẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ story tí ò nítumọ̀ láti tún fi kọ́ àwọn èèyàn lẹ́rú, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀, tí ò lè continue mọ́ ní Nàìjíríà àti nílẹ̀ Yorùbá tiwa. A nídìí ẹ̀ka pé àjọ tó ní ìrònú. Ohun tó bá lè mú káwọn yẹn tó mú ẹ̀sìn wá, tọ́jú lórí ẹ̀sìn tí wọ́n fi Bíbélì àti Kùránù máa bára wọn jà, wọ́n fàbọn yọ. Gbogbo nǹkan tọmọ Yorùbá náà bá ní ní kẹ́ lọ máa tọ́jú o. Eléyìí kọjá pé àfáà ni mí, wòlíì ni mí o. Gbogbo nǹkan tẹ́ bá ní pátá ní kẹ́ tọ́jú o láti fi defend ara yín. Kò sẹ́sẹ̀ bí Ọlọ́run ò bínú sí yẹn o. Tọ́lọ́run bá ti lè bínú sí wọn ní Israel, tí ò bínú sí wọn ní Palestine, ẹ̀yin ọmọ Yorùbá kọ́ ló máa bínú sí o pé tọ́jú ara yín, guide ara yín o. Mo lè fẹ́ sọ kinní kan fún wa. Ṣe rí ọ̀rọ̀ tí ìlú tá à ń pè ní Ìlọrin yẹn, ẹ jẹ́ kí n wá sọ díẹ̀ nípa ẹ̀. Ẹyọ kan péré ni mo fẹ́ sọ torí mi ní kọjá yìí. Ìlọrin is the center of Islam in Africa. Take it or leave it. The seat of Emir, ẹ̀ríkẹ́ mi ò sọ ní Yorùbá, is the center of attraction and power of Islam in Africa. Ah, tètè mọ́ ni. They have developed and made a lot of cleric and Islamic scholars. They have prepared them for anything that may come from Ìlọrin. So ìwọ tó o bá kàn tiẹ̀ fẹ́ dédé kọlù Ìlọrin, má máa wò pé bóyá àwọn kan sọ pé kí ni Ìlọrin jẹ́, kí ni Ìlọrin já mọ́ ẹ, báwo ni Ìlọrin ṣe jẹ́ ẹ. Ah, ẹ ń ṣe mistake gan o, ẹ ń ṣe mistake gan o, ẹ ń ṣe mistake gan o, ẹ ń bà nǹkan jẹ́ o, ẹ tún nǹkan ṣe o, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o, ẹ ń bà nǹkan jẹ́ o. Ó kọ́mọ̀ fún wa, gàgà wa ọmọ Yorùbá. Òun náà ní sórí tí mò ń bá bọ̀ kí n tó sáré divert nígbà tí mo rí ibi tí wọ́n tún gbọ́rọ̀ ta lọ́lọ́run lọ báyìí. Òun ní sórí tí mò ń bá bọ̀ wípé láyé ìgbà ìwáṣẹ̀, òfurufú ò jìnnà tó ìsílẹ̀, ìwà àrífín àwa èèyàn ló lé wọn lọ. Láyé ìgbà táwọn èèyàn sì wà ní kùrékùré, gẹ́gẹ́ bí àrọ́bá àti ìwádìí ìjìnlẹ̀, òfurufú ò jìn tó yìí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti wà ní reach àwa èèyàn, gbogbo nǹkan tó bá ti wà láyìíká wa la máa nǹkan tó kí ló wà lẹ́sẹ̀ ràgó. Èmi kì í ṣara lọ́rin o. Ẹ jọ̀ọ́, má ìpè nọ́mbà mi báyìí. Who is this? Ọlọ́run máa gbà wá láàárọ̀ yìí. Wọ́n ṣàfẹ́ flag wa, wọ́n fẹ́ flag wa, wọ́n fẹ́ flag wa. Ẹ ṣé ẹ̀yin tẹ̀ ń tẹ́ love and like, wọ́n ti dá padà. Ṣe rí bí Ilé Ifẹ̀ bó ṣe jẹ́ center of Yorùbá religion and culture, bí Ọ̀ṣun bó ṣe jẹ́ center of àwọn ọmọ ọlọ́ṣun, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, kò síbi tó ti mọ̀ lágbàáyé, kò síbi tí wọ́n ti ń lọ síbẹ̀ lọ́bọ̀. Bẹ́ẹ̀ náà ni Islam ní Ìlọrin, bẹ́ẹ̀ ni Ìlọrin ṣe jẹ́ sí Islam o. Mi ò fẹ́ tú ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ fẹ́ lójú ju bẹ́ẹ̀ lọ, but àwọn kókó kókó kan wà tí mo fẹ́ tí mo ṣe máa sọ, but kò tí ì tó àsìkò, kò tí ì tó àsìkò. Tá bá fẹ́ kí ilẹ̀ Yorùbá lójútùú, ẹnìkan tiẹ̀ sọ sínú comment mi pé if you want Yorùbá land to be okay, remove Ìlọrin. Ẹnìkan sọ bẹ́ẹ̀. Àlìyàn ò ní ká remove Ìlọrin. Bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ ilé òòṣà tó, Bọ́ọ̀ṣù Òṣogbo ṣe wà tó lóṣogbo, a ṣe ráwọn àfáà gidi ń bẹ̀ náà. So nǹkan táwọn kan claim, mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn púpọ̀ jù nípa Ìlọrin, ni pé ẹyọ kò ní ilẹ̀ Yorùbá sẹ̀, ó ti di ilẹ̀ Emirates, ó ti di ilẹ̀ Arabu. Wọ́n ya, bóyá wọ́n ya àbí wọ́n tà fún wọn, I don't know. Nǹkan tó bá dẹ̀ ti ju ẹnu èèyàn lọ, èèyàn kì í sọ. Face your warrant, face your task and mission tọ́lọ́run bá gbélé ẹ lọ́wọ́. But àwọn èdìdì, àwọn àdìtú kan wà lórí ọ̀rọ̀ Ìlọrin nípa Islam. Wọ́n ti go far, wọ́n ti go far. Kò ń ṣe ibi tí èèyàn kan máa déédéé sáré sọ pé ẹ kàn fẹ́ kọlù, ẹ kàn máa dá wàhálà lẹ̀ ni. Ẹja gbígbẹ ṣòro ká, èyí tó bá tutù lọ́sìn rọ́ tó ń figi sí. Àwọn nǹkan tó wà nílẹ̀ Yorùbá ó tó wàá rán lọ́wọ́ iná. Many things ló wà nílẹ̀ Yorùbá o tí a ò tí ì rán, tọ́pọ̀lọpọ̀ ló ń tojú bọ ọ̀rọ̀ Ìlọrin. Tó bá dẹ̀ délẹ̀ tán, ẹ̀ ní rí wọn. But nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé a gbúdọ̀ ṣera wa lọ́kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìlú ẹ̀sìn ó yàtọ̀ sí ìlú èdè o, ìlú abínibí. Ìlú ẹ̀sìn ó yàtọ̀ sí ìlú abínibí. Tó bá sọ nípa ti èdè àti abínibí, Yorùbá sì lẹ́nu nílọrin o. Àwọn ẹbí Mọ́gàjí sì wà nílọrin o, àwọn ẹbí Ṣòwúrọ̀, àwọn ẹbí Mọ́gàjí bàbá àṣàlẹ̀ and so on and so forth, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ o. Àwọn ìran Àfọ̀njá wà ń bẹ̀, àwọn ìran Ládẹrin wà ń bẹ̀, àwọn ìran Òjó oníṣekúṣe wà ń bẹ̀ and all that. But tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ah, ẹ̀sìn ti take over bẹ̀ yẹn gan. Wọ́n ní school ọmọdé, wọ́n ní tàgbà, wọ́n ní ti agùnbánirọ̀, wọ́n ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló ti ní, àti tí mo lè máa sọ àti tí mi ò tún lè sọ. So lákàn tí máa dédé kan bí ìbàtà ok, tó bá mọ̀ pé ó fẹ́ jagun, kúkú jáde sí wọn pé ó fẹ́ ja ogun o, jẹ́ kó mọ̀ pé ó fẹ́ jagun. Kì í ṣe pé kẹ máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá, kẹ máa ti àwọn ènìyàn sínú wàhálà, kẹ máa sọ wípé ẹ fẹ́ gbèjà Yorùbá, ẹ dẹ̀ ń kó wàhálà sí Yorùbá lọ́rùn. Gbọ́ la fẹ́ sinmi. Gbọ́ la fẹ́ sinmi, gbọ́ la fẹ́ tẹ̀síwájú. Gbogbo nǹkan oko wa, gbogbo nǹkan ọ̀gbìn wa ló wọ́n gógó, ló di gold. Ìyẹn lèmi ní ká bójútó, ìyẹn lọ́lọ́run gan fẹ́ ká bójútó, ìyẹn làwọn tó bá jẹ́ ọmọ Yorùbá tó lóye tó yẹ ká bójútó. Èló ló ń ta tòmátì tẹ́lẹ̀, èló ló ń ta báyìí? We can still control these things. Kì í ṣe àwọn tó yẹ kí wọ́n ń prepare ara wọn lórí nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀, tó dẹ̀ ready àti jagun, làwọn lọ́ máa fà ń ṣòkòtò. Ṣáàrán sí nìyẹn ni àbáṣà sí abẹ́ mọ̀ọ́mọ̀ ṣèkà. Lèmi ṣe sọ pé gbogbo mùsùlùmí, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo oníṣẹ̀ṣe, sòfà tó bá ti jẹ́ ọmọ ọkọ tó kì í ṣe ọmọ àlè nílẹ̀ Yorùbá, àsìkò lílé ká ṣe ra wa lọ́kàn. Ẹ já béèrè, ta ló ń parọ́ fúnrọ́ lórí ọ̀rọ̀ yìí? Lọ́yà Usman ní wọn ò tí rí apology letter. Bàbá Àlùfùlání ní wọn ò tí rí signal látọ̀dọ̀ ẹni tí ẹ wá nítorí ẹ̀ bẹ̀bẹ̀. Àwọn kan ló ti bẹ̀bẹ̀, àwa kan lọ bẹ̀bẹ̀. Síbẹ̀síbẹ̀, this guy is there. Kátó wí kátó fọ̀, wọ́n lọ ti dáríjì, wọ́n ti gbẹ́bẹ̀, wọ́n ti sọ pé wọ́n tún ti gbé jáde fún ọ̀rọ̀ Quran tó jó. So what are we insinuating? Where are we going? Where are we going? So mo fẹ́ dá ọ̀rọ̀ dúró bí iná for now. Ká sì ṣe àwọn findings wa tó yẹ ká ṣe lórí matter tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jagun religion, ẹ múra sí, but ẹ mọ bí tẹ́ máa kógun yín lọ. Ohun táwa ń fẹ́ nílẹ̀ Yorùbá òun làlàáfíà àti ètò ààbò tó múnádóko. Ṣùgbọ́n tẹ́ bá lẹ fẹ́ sọ́dógún, Ọlọ́run ló lórí ogun o, á yan ogun ẹ̀yìn tì yín, because kìíní yìí ò fi taratara yé ẹnikẹ́ni báyìí.
Àwọn alágbára kan ń lu agbára ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ kúkú jẹ́ kó ní kálukú máa wá agbára káàkiri. Tàfílà ń ṣe Christianity, à ń ṣe Islam, à ń ṣe kan, kó ní kálukú kú lọ máa sáré agbára ẹ̀. Tọrọ agbára làwọn tó jẹ́ olórí ẹ̀sìn gan ló fi ń jà báyìí, ni wọ́n fi ń control báyìí. Òun náà dẹ̀ ló dé lọ́gbédé ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà yìí, lọ́gbédé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Àwọn ọmọ Yorùbá ní ká wá ṣe ra wa lọ́kan. Òótọ́ ni wípé àwọn, mi ò mọ̀ bóyá yìí máa ń rò pé àwọn Fúlàní, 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 Fúlàní tá à ń pariwo yìí, ibo gangan ni family wọn? Nǹkan tó jẹ́ káwa kan believe tẹ́lẹ̀ ni pé Fúlàní ò ní family, wọn ò níran, wọn ò lẹ́bí. But èmi ti wá rí gbangba gbangba kedere wípé àwọn Fúlàní kan wà tí wọ́n ní ẹbí o. Àwọn Fúlàní tó ní ẹbí wà o. Ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń sọ, ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o. Àwọn bòròró kan darapọ̀ mọ́ àwọn Fúlàní, ìwà wèrè làwọn yẹn dẹ̀ ń wù. Ó lè má jẹ́ gbogbo wọn náà o, torí nǹkan tí èèyàn ò bá tí ì rí kéèyàn má sọ o. Àwọn tó ń hùwà wèrè yìí, wọ́n ń wù lórúkọ Fúlàní, wọ́n dẹ̀ ń paint wọn black. Ló jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kó kórìíra Fúlàní. And pé ọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation ń lọ yìí, mo ti wá rí i pé kò kọjá ilẹ̀ Yorùbá. Ìjà tí àwọn ilẹ̀ Yorùbá ń jà àti àwọn ará Ìlọrin kò kọjá ìrìn àjò àárín Àfọ̀njá àti ìrìn àjò àárín àwọn ẹbí emir. Torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ Yorùbá nation, Yorùbá nation, wọn ò mọ̀ tún mọ̀ nǹkan tó ń sọ. They don't know what they are calling for. They don't know it. Àjọba àjọba, àdádé àdádé, àwa la nílẹ̀, àwa kọ́ la nílẹ̀. Òun gangan làṣírí ogun tẹ̀ ń jà. Ẹ wá ń package ẹ̀ sí abẹ́ religion, ẹ̀ ń package ẹ̀ sí abẹ́ politics, ẹ̀ ń package ẹ̀ sí abẹ́ àwọn foreigners láti máa gbèjà yín against ilẹ̀ yín. Ọwọ́ tó ń tẹ love and like yẹn ò ní rí ìbànújẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kí gbogbo ọmọ Yorùbá mọ nǹkan tó ń ṣe. Ṣe rí iṣu pé ó ṣe Fúlàní, kò ṣe Fúlàní, gbogbo Fúlàní kọ́ ni wèrè. And nínú Fúlàní, ilẹ̀ Fúlàní nínú Ìlọrin bẹ̀ yẹn, báwọn Fúlàní ṣe wá pọ̀ ńbẹ̀ tó, tọ́pọ̀lọpọ̀ wọn gan ti di Yorùbá tán. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹbí Oníkòyí wọ́n sì wà nínú Ìlọrin? Oníkòyí, Oníkòyí, Oníkòyí tí tèkó, Oníkòyí, Oníkòyí tí Ìkirè, tí Ìbàdàn. Ǹjẹ́ mọ̀ wípé àwọn ẹbí wọn sì wà nílọrin, tó ń joyè, tó wà òkè, tó ń fine? Kì í wá ṣe ẹbí Oníkòyí nìkan ló wà ńlọrin o. Oríṣiríṣi ẹbí ló wà nílọrin, ṣùgbọ́n ìkan ṣiṣẹ́ jù kan lọ, ìkan lágbára jù kan lọ, ìkan sapá jù kan lọ. So ohun tí mo fẹ́ sọ ní kókó jù ni wípé ọmọ Yorùbá, ń tá ò bá jẹ́ ká má pera wa, ń tí apá wa ò bá gbé ká má fẹnu fà. Let us remain focused. Lágbára díẹ̀. Take note from beginning, Saudi is agent of Okay, Saudi has spent a lot of money to Ìlọrin. Mi ò mọ̀ for a good engineer tó bá mi ṣiṣẹ́ láàárọ̀ yìí. Bàbá Samuel Ọ̀nàyẹmí, wọ́n ní take note. Ọ̀rọ̀ tẹ ká tẹ táìpù síbí lágbára díẹ̀. Mi ò ní fẹ́ sọ nǹkan tí so màá fẹ́ lọ kí n tún padà. Iṣẹ́ pọ̀ láti ṣe, ṣùgbọ́n alágbàṣe ò tó nǹkan. Iṣẹ́ pọ̀ láti ṣe, ọmọ Yorùbá, iṣẹ́ pọ̀ láti ṣe, alágbàṣe ò tó nǹkan, èké pọ̀. So iṣẹ́ pọ̀ láti ṣe. It's just a pity wípé kò sí time. I will have to log out now and come back. Ọ̀pọ̀lọpọ̀ tó láwọn dìde láti gbèjà Yorùbá, kì í ṣe báwọn Ìlọrin ṣe gbèjà ara wọn làwọn lè ṣe ń gbèjà Yorùbá. They are doing it with self.
Sọ tí máa wọ pé selfish motive, it means to be one way sided. Ó bá ló fẹ́ jà fún Yorùbá, má wà one way sided. Extend your loving hand to others. You cannot fight it alone. Ẹ wo, ṣe rò pé àwọn Muslim náà wọn ní division? Ẹ jọ, ẹ̀yin èèyàn, ó dà pé Instagram làwọn máa lò ń sìn. Mi ò understand bó ṣe àwọn èèyàn, àwọn kan disturb Facebook mi gan, wọ́n disturb ẹ̀ gan. So ẹ jẹ́ kí n round up. Kọ́ tí mo fẹ́ sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ tó láwọn ń gbé ìjà Yorùbá, tó bá yẹ kí Fúlàní ṣe gbèjà ara wọn nìyí ni, wọ́n á ti wíìn ni wọ́n ti pẹ́ o. Nígbà tí wọ́n bá dìde tó ló fẹ́ jà fún ìran ẹ̀, tó jẹ́ wípé apá kan ló. Mi ìfẹ́ máa dárúkọ bodies, mi ìfẹ́ máa dárúkọ organizations tó ti dìde tán, more than 21 lórí ọ̀rọ̀ pàfẹ́ gba ilẹ̀ Yorùbá.
Ètò dáa.
So ẹgbẹ́ lé ní 21 tó láwọn náà fẹ́ jàjàǹgbara fún Yorùbá. Tó bá fẹ́ jàjàǹgbara fún Yorùbá, tó yẹ kí báwọn arẹwà ṣe ń jà nìyẹn ní àṣírí wọn ti tú. So téèyàn bá fẹ́ jà fún ìran ẹ̀, kò ní jẹ́ fún family, ìran la pé. Kò ní sọ pé nǹkan báyìí ni mo fẹ́, mi ò bá tẹlòmíì. Á ready láti fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn tó kù. Ẹ wọ àwọn ọlọ́kadà yẹn tó bá ń dá bí kan ti ṣubú àbẹ lọ́kàn mú, tó bá ti jẹ́ Fúlàní ni àbò jẹ́ Haúsá, wọ́n máa dúró ni. Yorùbá máa rẹ́rìn-ín kọjá ló ń tiẹ̀ nìyẹn. Àwọn kan kéékèèké yẹn, àwọn kan kéékèèké yẹn, ó gba ìfura. Bóyá àwọn nǹkan tá à ń jẹ náà ni wọ́n ń sà sí ni o, tá ò fi lè mọ nǹkan tó yẹ ká ṣe ni o. Bóyá wọ́n dìídì ń sa nǹkan. So bóyá àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń sà sínú afẹ́fẹ́ náà ni o, tá a fi láìkara wa, ilé sílé, àdúgbò sádùúgbò, olórí sólórí, à láìkara wa, oníkálukú ń roko ara ẹ̀ bọ̀. Tó bá ti wá dogun, tó bá ti dẹ̀jẹ̀, ìgbà yẹn la máa mọ̀ pé yes, mo lẹ́nìkan, mo lẹ́nìkan. Kò yẹ kó dìgbà tó bá dogun. Tó bá ń dùn fún ẹ, wẹ́ni méjì mọ́ra kẹ́dìjọ jẹ́, má dájẹ́. Tó bá ti wá di pókòrò fún ẹ ló máa rántí pé o léèyàn. Irú èèyàn bẹ́ẹ̀ kò ní kan ṣe. Òwe lọ̀rọ̀ mi, òwe ló máa pọ̀jù nínú ọ̀rọ̀ mi. Ó affect lọ́balọ́ba, ó affect àwọn ní baálẹ̀ sí baálẹ̀, ó affect àdúgbò sí àdúgbò, ó affect ìlú sí ìlú. Ṣé Fúlàní ló dájà ogun Mọdákẹ́kẹ́ àti ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ń sìn? Ṣé Fúlàní ni? Ṣé Fúlàní náà ló ń dì wọ́n lọ́wọ́ mú lọ́yọ̀ọ́ láti lè mọ ẹni tó yẹ kó lọ fún ipò ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe o. Orúkọ mi ò yí padà, Wòlíì Olúwaṣẹ́gun Tolúwa lọ. Ìtẹ̀síwájú adúláwọ̀. One love keep us together. Ẹ jẹ́ ká níra wa, ká má la léèyàn o. Ẹ má jà tanra wa jẹ o. Then nípa ti music tí mò ń ṣe lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, lẹ́yìn tèmi gidi o, màá call yín out. Ẹ jẹ́ ká so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí music yẹn. But chorus tí mo lò yẹn, èmi kọ́ ni mo ní chorus yìí o. Mi ò lémi ni mo ní. I'm not the copyright owner of the chorus, but gbogbo lyrics yẹn, kí n fẹ́ ṣe lyrics 20, kí n fẹ́ ṣe verse 20 lè mo máa ṣe pẹ̀lú rọrùn. Lórí kíni o? Lórí ìtẹ̀síwájú, àlàáfíà, ètò Yorùbá, lórí ìfẹ́. Tó bá ti jẹ́ pé yẹn ni, kó gbọ́ orin, kó calm down, kó get ara ẹ̀. Ọlọ́run fi ràn mí lọ́rùn, ó fi ràn mí lọ́wọ́. So ẹ jọ̀ọ́, I will call you out. We form a group for that. So because mi fẹ́ máa sọ̀rọ̀ sí ọwọ́ àwọn enemy tó máa láwọn fẹ́ràn wa, tó fẹ́ràn wa, wọ́n náírà wọn lè ná fún wa, wọn lè bá wa ná. Bá ṣe ń ná, bá ṣe ń rà, bá ṣe ń tà, ọpẹ́lọpẹ́ àwọn aláàánú tó sì wà níbi tó wà. Kọ́ má tiẹ̀ lè bèrè jọ́ kan pé irú káàdì wo lè ń lò, wọn ò béèrè àkáǹtì.